KILARIGBO TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
I was employed as a driver. Then I took my madam car to go and give testimony in the church that I bought a car, that this is what God have done for me.
Sorry, you took car or you stole car? Use English. I can take anybody's car. What happened?
The first day I was employed, I took the car to, I stole the car and take it to my pastor and tell my pastor this is what God has done for me.
What was the motive behind that? Why did you act that way?
I wanted to use it for Uber, sir.
Okay, you wanted to, what you didn't buy, you wanted to use for Uber. So now that you've been caught, how do you feel?
It's very bad.
See, when were you employed and when did you steal? When the date?
It just say one a day after.
Which month?
No, it just it's roughly 10 days now. Just 10 days from now.
Which date? You know the day where you start work and the day where you go to give testimony.
Between 23 to 24 this month, this last month.
Is it the first time you're doing this?
Yeah, this first time. I have never done it before. I never know.
What drove you? What drove you?
The auntie wanted to travel. I wanted to use it for 4 days to look for what my family will eat. That's just so.
Okay. You're married with kids. How many children?
4.
Okay.
It's not. I didn't intentionally say okay. I stole the car. I want to use it for 4 days to Because I hold a lot of debt.
It's true. Did you tell her, "Madam, oh, let me use your car for 4 days and do business, I'll bring it back"? Did you discuss with your madam?
No, at all.
What kind of vehicle is that?
I've repented.
What kind of vehicle? What kind of vehicle?
It's a Lexus.
A Lexus Jeep or a Lexus car?
Lexus car.
Orúkọ mi ní Benjamin Hundeyin, èmi ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó.
A rí tẹ́ ẹ ṣàfihàn àwọn afurasí ọ̀daràn kan ní ọwọ́ ọ̀sán yìí. Kí ni lájorí ohun tí wọ́n ṣe? Kí lẹ mú wọn fún? Ẹ̀sùn wo lẹ fi kàn wọ́n?
Àwọn mẹ́rin nínú wọn jẹ́ adigunjalè, méjì nínú àwọn mẹ́rin yìí jẹ́ ọmọ ológun tí wọ́n ti lé lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n wọ́n sì ní aṣọ àwọn ọmọ ológun lọ́wọ́, wọ́n ní ID card náà lọ́wọ́ tó jẹ́ ayédèrú, wọ́n dẹ̀ ní ìbọn méjì la bá lọ́wọ́ wọn. So àwọn ọmọ ológun tí wọ́n ti lé yìí àtàwọn méjì mìíràn, gbogbo wọn jẹ́ mẹ́rin. Wọ́n máa wọ aṣọ àwọn ọmọ ológun yìí, wọ́n máa fi ń já mọ́tò gbà ní ojú pópó. Wọ́n á já mọ́tò gbà, wọ́n á dẹ̀ lọ tà. Wọ́n ti jí mọ́tò bíi 13 báyìí, a dẹ̀ ti rí méjì gbà padà. Ìkan nínú àwọn mọ́tò yẹn wọ́n ti tà, tí wọ́n ti ṣàṣìwẹ́wẹ́, tí wọ́n ti tà bíi spare parts, and àwọn mọ́tò yòókù la ṣì ń ṣiṣẹ́ lé lórí báyìí láti gbà padà. Then àwọn méjì kan náà wà láàrin wọn tí ó yẹ pé iṣẹ́ driver ló ń ṣe, ṣùgbọ́n tó bá ti rẹ́ni tó máa gbà wọ́n síṣẹ́ tí ò ṣe ẹ̀tọ́ ẹ̀ láti mọ ibi tí wọ́n ń gbé àbí kó ní onídùúró kó mọ gbogbo nǹkan tọkọ̀ gbà síṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ọjọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn náà ló máa jí mọ́tò lọ, á dẹ̀ lọ tà. Ó ní ó ti lẹ́ni tó máa ra mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀, àtòun àti ẹni tí ó ń ra mọ́tò lọ́wọ́ ẹ̀, àwọn méjì náà ló wà níbí báyìí. Ìkan náà tún wà tí ọjọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ náà ni ó ti gbé ọkọ̀ sá lọ. Ọjọ́ Sunday tó tẹ̀lé ọjọ́ tó jí mọ́tò, ó gbé ọkọ̀ lọ sí church, ó dẹ̀ lọ ṣe testimony ní church pé Ọlọ́run ti dára láyé òun, òun ti ra ọkọ̀ tuntun o, òun náà wà níbí báyìí. So à ń fẹ́ lè gba àwọn èèyàn mọ̀ràn pé tó bá máa gbà yàn síṣẹ́, kó ṣe ẹ̀tọ́ wọn láti rí pé wọ́n mọ àdúgbò tẹ́ni yìí ti wá, ilé tó ti wá, àdírẹ́sì ẹ̀, kó dẹ̀ make sure pé ó ní onídùúró, kó má bàa rí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí tí wọ́n ń gbé mọ́tò wọn lọ ní ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. A dẹ̀ tún jẹ́ kí àwọn ará Èkó mọ̀ wípé àwọn tó máa ń jí ọkọ̀ gbé o láàrin Èkó àti mú wọn o, wọ̀ sí láàrin wa mọ́, wọ́n ti àti mú wọn báyìí, and bá ṣe ń ṣe tán lé ní báyìí, wọ́n máa fojú balẹ̀ ẹjọ́.
Gẹ́gẹ́ bí alukoro àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, kí ni ìgbìyànjú yín àti pé kí ni àmọ̀ràn yín sí àwọn pásítọ̀ orí ìjọ láti máa lè dáwọ́ gbogbo àwọn irú ìwà yìí pé èèyàn tí wọ́n mọ̀ àbí ẹni tí wọ́n mọ̀ tí ó wá ń jẹ́rìí sí Iṣẹ́ rere tí Olúwa ṣe nínú ayé ẹ̀, kí ni ìgbìyànjú yín láti rí pé ẹ bá àwọn pásítọ̀ sọ̀rọ̀?
Kò tí ẹ̀ ń ṣe pásítọ̀ nìkan, àti pásítọ̀ àti fámílì o, àtàwọn aráàlú o. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò ní kankan, ó dẹ̀ dédé yọjú, ó ní Ọlọ́run ti ṣe àràmàǹdà láyé òun, òun ti rọkọ̀ tuntun. Ó yẹ kí a pe irú onítọ̀hún, ká béèrè, ká fọ̀rọ̀ wánú wò pé jẹ́wọ́ kí ló ṣe gangan, báwo ló ṣe jẹ́. Tẹ bá dẹ̀ ń fura sí onítọ̀hún pé ọwọ́ rẹ̀ ò mọ́ o, tẹ́ bá fẹ́ fẹ̀mí ara yín wéwu pé ó lè bínú o, ó lè pààyàn o, ẹ̀tọ́ yín ni pé àti pásítọ̀ àti gbogbo èèyàn, ẹ̀tọ́ wọn ni pé láti rí pé wọ́n ta ọlọ́pàá lólobó. Bọ́ọ̀ tí ẹ̀ ní wá sí station ní pé ẹ̀rù ń bà wọ́n, kọ́ má mọ̀ pé èmi ni mo sọ̀rọ̀. Wọ́n ní àwọn aago ìpè wa kọ́ pé wá pé mo fura sẹ́ni báyìí báyìí o, ẹ ṣẹ̀ gbọ́kọ̀ tuntun wọlé o, kó má jẹ́ pé wọ́n jí ọkọ̀ yìí gbé ni o, àwa máa gbé láti ibẹ̀ yẹn. Àwa máa lọ síbẹ̀ láti lọ bèèrè pé alákùnrin ibo ló ti rí ọkọ̀ o, a dẹ̀ ṣèwádìí tó tó. So ọ̀rọ̀ security iṣẹ́ gbogbo wa ni. Tẹ bá rí nǹkan tí ó tọ́ tí ẹ fura sí, ó yẹ kẹ́ jẹ́ kí ọlọ́pàá gbọ́, kí ọlọ́pàá lè ṣe nǹkan tó yẹ kó ṣe.
Àwọn nínú àwọn afurasí tí ẹ mú yìí, aṣọ sọ́jà, ohun èlò sọ́jà, káàdì ìdánimọ̀ sọ́jà ni ẹ bá lọ́wọ́ wọn tí wọ́n ń lò. Ó sì dájú pé wọ́n á ti fi han àwọn aráàlú lè mọ̀ torí pé wọ́n á rò pé ojúlówó sọ́jà ni wọ́n. Ǹjẹ́ ohunkóhun wà táráàlú lè ṣe láti bọ́ lọ́wọ́ irú àwọn ayédèrú agbófinró báyìí?
Ẹ mọ̀ pé eléyìí ò ń ṣe, kò kì í ṣe fake soldier, ó ti ṣe sójà rí. So ó máa ṣòro díẹ̀ láti mọ̀ wípé ayédèrú sójà ni. So àwọn èèyàn á kọ́ òkùnkùn mẹ́ni ọ̀wọ̀, àwọn èèyàn á dẹ̀ lè sọ pé àwọn èèyàn máa ń rìn lóru, àkọ́gbà wọn mọ̀ràn náà ni. Tẹ bá máa rìn o, ẹ try kí ẹ rìn sí bí ojúmọmọ. Tẹ bá dẹ̀ rí àwọn sójà báyìí, ó jẹ́ ayédèrú kò ń ṣe ayédèrú, ẹ má ṣe nǹkan, ẹ má fi ẹ̀mí ara yín wéwu. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. Àwa náà, iṣẹ́ tá à ń ṣe náà ló jẹ́ ká rí irú àwọn èèyàn báyìí arrest. So ó lè ṣòro láti mọ èyí tó jẹ́ fake soldier, ó lè ṣòro, but kẹ́ ṣáà make sure pé ẹ wà security conscious. And tẹ bá dẹ̀ fura pé àwọn tí mo kọjá lára wọn yìí o, even though wọn ò dá mi dúró o, ṣùgbọ́n mo fura sí wọn, ó dà pé ayédèrú sójà ni wọn, kí ẹ jẹ́ ká mọ̀. The next police checkpoint tẹ bá dé, kẹ́ kọ́ mọ̀ pé a fura sí àwọn kan tá filẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀, káwa náà lè ṣe. So iṣẹ́ gbogbo wa náà ni.
Lórí jíjí ọkọ̀ gbé àti títa ọkọ̀, kí ni àmọ̀ràn yín fún àwọn olùta ọkọ̀?
Ẹni tó bá fẹ́ ra ọkọ̀ tí wọ́n gbé ọkọ̀ wá sí ọ̀dọ̀ ẹ pé mo fẹ́ ta ọkọ̀ o, ó yẹ kó béèrè ìwé ọkọ̀, kó béèrè original, kó lè mọ̀ dájúdájú pé nípa ẹni tó ní ọkọ̀ ló fẹ́ tà. Torí car dealer yìí ń sìn tí a mú, òun tiẹ̀ mọ̀ pé tó ń kẹ́wọ́ pé mistake tí mo ṣe ni pé mi ò béèrè ìwé ọkọ̀, ó mọ̀ pé báwo ló ṣe máa wá ta ọkọ̀ fún ẹ ní Corolla ní 500,000, bó lọ́ ti ń tarú ẹ̀. So but àwọn èèyàn tó bá fẹ́ ra ọkọ̀ kó béèrè ìwé ọkọ̀ dáadáa. Àwọn tó fẹ́ ta ọkọ̀ náà, wọ́n gbọ́dọ̀ mú ìwé ọkọ̀ lọ kó tó lè rí ọkọ̀ ta. Ẹni tó bá ń ra ọkọ̀ láì rí ìwé ọkọ̀, òun gan ní lọ́wọ́ and òun náà fojú balẹ̀ ẹjọ́.
What is your name?
Thank God, Kesh.
Thank God what?
Kesh David.
Eh?
Kesh David.
Kesh.
Yeah.
Kesh, Kesh.
Keshiro. Are you Keshiro?
Yeah, it's a Kesh.
No, Kesh,
Kesh, Kesh. It's guy name, Kesh man.
So Kesh, what happened?
Kesh man.
Why are you here?
Okay, I had a stolen car, so I normally take people's car to sell.
You can't hear.
Okay, I have a stolen car. I normally pick, if, for example, if you give me a car to fix, so I pick car to sell.
Sorry, you say I have a stolen car.
Like, I know if you give me a car to fix for you, so I will divert it now to go and sell it.
You divert it and sell.
Yes, sir.
How much do you sell? How many have you diverted?
It was Two.
Two.
Yes.
For how much?
Yeah, the first one was 3.7. Then the second one was 1.6.
3.7, 1.6.
Yeah. Exactly.
Okay, where is this your mechanic workshop?
Yeah, normally it was in Lagos here at Falomo. Falomo, Keffi.
Keffi.
Yeah.
That's where you How long have you been selling to this man, and how many cars have you sold?
Yes, ma'am. Yeah. It's just, I think last 2 months I started the deal.
How many?
Last 2 months I started the deal.
To him?
Yes, sir.
How many have you sold?
It's just two.
Just two.
I have sold two cars. Don't use.
It's
Two.
Yeah,
so outside this man, who again do you sell to?
Nobody.
But when you want to sell the car to him, what do you tell him?
The first one, I told him that I was coming from, I bought the car from Benin Republic. And the second one, I told him that it was a friend that owns it, so why it was from me.
It was a stolen car.
You told him it was a stolen car.
No, I didn't tell him it was a stolen car. I told him it was a friend that owned it.
That owned it and you want to sell it.
What type of car?
Exactly.
Sorry, don't take us now, bros. You're on red.
What type of car? What type of car?
I don't take us, I beg.
Yeah, the first one was Camry 010.
The second one,
It's Corolla.
Corolla.
Yes.
Ngwa dey go.
So now that you have been caught, how do you feel? Let's find out from you.
I feel bad.
You feel bad.
I feel guilty.
How old are you?
25.
25. Are you married?
25.
Not yet.
Are you in school?
Not yet.
Did you learn?
Person dey do car.
Did you learn mechanic?
Yeah, I learned it from my dad.
You learn it from where?
My dad, my dad.
You learn to steal car or
From your dad.
No, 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 mechanic, mechanic.
mechanic work? Eh?
From your dad. Where is your dad?
Yeah, my dad is in the north.
Is in the north. Are you a northerner?
Yeah. No, they give birth to me there.
What's your name again?
In the north.
Thank God, Cash David.
Kesh.
Thank God.
Kesh David.
I like that.
Yeah, instead of
Kesh David.
Do you want?
We want the car dealer.
Of course now.
Go, go, go.
Car dealer is the main demand. Oga, no, no near me. Oh. Cheap small, good.
The car dealer is a receiver.
Sorry.
Yes.
Are we good?
Receiver.
Your name, please.
Oh, yeah, now.
Your two names.
Receiver.
My name is Samuel Dremo.
Eh?
Your name again?
Samuel Drojai.
Durojaiye, you are Yoruba.
Samuel, yes.
Mali.
Bros, you go just carry your hand.
Mr. Durojaiye,
No, now.
Yes, ma'am.
You're carrying other people.
for somebody to just approach you and ask you to come and buy a car, and you just
Give me, give me, give me.
No, it happens like somebody introduced him that the custom sees the car. When they seize the car, they need somebody to go and, because he said they don't have car, so they needed somebody to go and help him to bail the car out. So, and at the long run, he said don't have money for the custom duty. So that is how it is. So I now bring, it was one of an agent, the same agent, because it's close to the location where they pick him. That is where I say in the town. So the next thing they now came, I now went to the custom place, and that's how we did everything. And the custom, yeah, they seized the car.
in custom, was it customs office?
So it was when I bring money to bail the car out, that was when he now decide to sell, that they don't have money for the, what is it called, for the custom duty. So, and yes, and the second one, it was after like 2-3 months.
Duty.
The second one, he said his friend wanted to sell. That you know, I now talked to the friend, so we talk. He now brought it.
Is that how you just buy cars?
Yeah,
Just no.
I saw it with paper, not that like okay.
From friend, you just talk to the friend on phone and you just buy a car.
I think that is a mistake on my own part.
And the one from the custom, which of the custom formation?
Uh-huh.
The no the sorry, sir.
Sorry, yeah.
Where? Which custom office?
Which of the custom formation did you go to confirm that the
Office.
No, they seized the car.
vehicle? Which
Where?
It's Kogi.
custom formation was it seized
It's Kogi.
Kogi State.
in Kogi?
Kogi State.
Yes, yes. That is the custom place.
All right, so that's how you've been buying stolen cars.
Yeah.
Okay, Oga, go front.
No, ma. That is, yes, ma.
I'm from Kwara State.
Your age.
30 years.
What's your link with this gang?
It's my friend.
Which of them is your
Is your friend?
Yes.
friend?
Akim.
Akim is your friend.
Yes.
So how long have you been working with him?
It's this year.
This year.
Yes, sir.
How many times have you gone on operation with him?
No, it's two. Two times, sir.
2 times.
Yes.
Okay, so how many cars have you robbed together with him?
It's two.
So where are the 2 cars?
It's there.
They are the ones here.
Yes.
And what was the share they gave you from the money they sold it?
The operation is not successful. Yeah, that is the reason why we are here.
I don't understand.
The operation is not was successful. That's the reason why we are here.
The operation wasn't successful.
Yes.
How?
Officer catch us.
They catch you, but you have 2 cars.
No, the two car is here.
Mm-hmm.
They have already arrested the two cars.
Okay.
Then why are you saying operation was not successful?
Well, which one was not successful there?
The two, because we have already collected it and then they have already recovered it back, sir.
Well, he said they have sold it to somebody at 1 point something, and they have shared the money.
Yes.
How much did they give you from it?
Yes. They give me 200,000 naira.
So why did you not tell me operation not successful?
Okay, you know what? You know what? Tell us how you people met, how you formed this
Your role, yeah.
Come and tell me operation not successful.
gang.
Because
He has collected money now.
Because you have, wait, calm down. You have two civilians, two military.
military, yes.
How did you form this fine gang?
Me and Akim is we are friend. Like what I said before. So I didn't know him when he's military. But I know him when he's dismissed. So we are doing. I'm a driver. We meet together in the same park. So yes, Ijora Underbridge.
Which park is that?
Yes.
Which kind of car you dey drive?
Oma bus.
Hummer bus. Okay.
Yes.
So all of you met at the park and you became friends and you now decided to form a gang.
Yes. Yes. Yes.
Okay.
Why did you form the gang? Why?
It's because the situation of the country.
Which country?
Okay, now at what time of the day do you carry out this operation?
You said what, ma?
At what time of the day? Morning, afternoon, or evening?
In the evening.
9?
Yes.
How many people have you killed?
No.
Why robbing?
I never killed anybody.
So Which area in Lagos did you carry out these two?
Since it's my life. Ajah.
The two, Ajah.
Yes. Ajah.
Ajah area. What's your name again?
My name is Olarewaju.
Olarewaju what?
Yes.
Olarewaju what?
Olarewaju Sikrolai.
Su?
Sikrolai.
Sikrolai.
Yes.
Okay.
Sikirolai. Sikirolai.
Sikuru kí ni Sikiru kí ló láì Irọ́ náà ló pa fún yín láì.
Sikiru.
It's a liar.
Sikiru
You, anytime you see microphone like this, you lie again. You go see what I will do. Why you lying?
How old are you?
30 years.
30 years.
Have you seen the motorcycle helmets?
We've seen all of them.
Now you've been caught.
Yes.
How do you feel about it?
I feel bad.
You feel bad?
Yes, and then I feel I won't.
Okay, if you had to judge yourself, what judgment will you give yourself?
If I can have the opportunity to get a second chance, I won't be able.
KILARIGBO TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.